Kìsì pé kankan sí o, yóò kẹ́ kú lójijì. Ebi ni. Tó bá béèrè níjọ́ kan, mo ti wà ní ọjà ìlúwa yìí, bàbá yẹn bá ń wálẹ̀ láàrin ìjà. Nígbà tí bàbá ń wálẹ̀, wọn bá gbé bàbá sẹ́gbẹ̀ẹ́. Bàbá ní, "Ẹ fún mi lómi." Nígbà tí wọ́n béèrè, bàbá lé mi ń pa mí ni. Níbẹ̀ ni wọ́n ti ránjẹ́, bàbá mi ń jẹ tán, wọ́n ti kó o sí lápò. Ebi ni o, kìsì pé kankan o, ebi. Ẹ wá wò nínú ọ̀rọ̀ tí olóyè ń sọ ìgbà. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ̀yin ọmọ Nàìjíríà. Òun ló délẹ̀ yìí o. Ṣùgbọ́n mo mọ̀ pé lágbára Ọlọ́run, ìyá mi, níbi tí olóyè Sunday Igboho mú wa lọ, àtàwọn màmá mi àti àwọn màmá mi náà, lágbára Ọlọ́run, Ọlọ́run ìyá délẹ̀ ní, lágbára Ọlọ́run àdélẹ̀ ní rí o. Mo tún wá tọrọ fún bàbá olóyè ọmọdé ọmọ Sunday Igboho, òun wálẹ̀ o. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Tó bá ṣe pé èèyàn ni, wọ́n ti gbàgbára yẹn. Mo wá tún sọ̀rọ̀ tó Ọlọ́run jẹ́ ká sọ̀rọ̀ tán, á tún sọ sí, á tún sọ sí. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Wọn lọ ohun wọn pa ohun má gbogbo lẹ́nu, wọn ní pọ̀ ohun wọn lẹ́nu.
Àṣẹ.
Ìyá mi, Ọlọ́run bá láàánú yóò bá mi dúró tì.
Àṣẹ.
Ẹ wá ní ṣètì.
Àṣẹ.
Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ẹ mọ̀ mọ́wọ́ lọ́wọ́.
Àṣẹ.
Ọlá ní ọlá.
Àṣẹ.
Iyì nínú iyì.
Àṣẹ.
Àgbéga nínú àgbéga.
Àṣẹ.
Ìrẹ̀ lọ́wọ́ àtòkè wá, Ọlọ́run ló ní. Ọlọ́run bá láàánú yóò bá mi jogún ẹ̀ fún mi.
Àṣẹ.
Màmí o, ó nídìí kan tọ́lọ́run fi dá yín sáyé àti gbogbo wa náà. Ìdí náà tí ń ti dáadáa, Ọlọ́run yìí kọ́ wá sí ìmúṣẹ. Ikú kékeré tí wọ́n pa ní lójijì kò ní pa yín. Ikú kékeré tí wọ́n pa ní lójijì kò ní pa yín o. Ikú kékeré tí wọ́n pa ní lójijì kò ní pa yín o. Kò ní pa gbogbo àwọn ọmọlẹ́yìn náà. Olóyè Koiki, wọ́n tó kí pẹ̀lú àánú, pẹ̀lú àgbéga, òkè òkè lọ́la mọ́ ń lọ, ẹ̀mí wálẹ̀ o. Olóyè Sunday Igboho, Ìgbòho sà owó bàbá dámì, tó bá lóun ń bọ̀ ń bọ̀ náà ni tí bàbá ò bá ní wá ní ògbìn ní wá. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Lágbára olóyè Sunday Igboho kò ní lọlẹ̀ o.
Àṣẹ.
Ẹ wá ní tí ẹ ní tí o.
Àṣẹ.
Jésù Kristi lágbára wa.
Àmín.
Ẹ ṣé gan-an, daddy wa. Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti àwọn ẹnu mọ̀lẹ́bí. Tá a bá tún lọ lójú ọ̀nà, á tún fi family house tí wọ́n sọ, a máa fi ràn yín sódà ẹ máa lè.
Ìṣọ̀kan pẹ̀lú ìrẹ́pọ̀ ló dára jù wá. Ìṣọ̀kan pẹ̀lú ìrẹ́pọ̀ ló dára jù o. Ìṣọ̀kan pẹ̀lú ìrẹ́pọ̀ ló dára jù o. Ìṣọ̀kan pẹ̀lú ìrẹ́pọ̀ ló dára jù o. Ìbàjẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbórílẹ̀-èdè ga. Ìbàjẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbórílẹ̀-èdè ga. Kò ní tọwọ́ mi bàjẹ́, Àríkẹ́ alájà o. Kò ní tọwọ́ mi bàjẹ́, Àríkẹ́ Táíwò o. Ìṣọ̀kan pẹ̀lú ìrẹ́pọ̀ ló dára jù o. Ìrìn àjò la wà yìí, Àríkẹ́ mi Táíwò, mo bá rè délé. Gbégbé ìgbé sóko, Àríkẹ́ o. Gbogbo yín tẹ́ wá, mo kí yín lọ́pọ̀lọpọ̀ kẹ́ bá rè délé. Ẹni tí ó mọ̀gbà tẹ́ ẹ fi wá kò mà ní mọ̀gbà tẹ́ ẹ fi délé lọ́lá Ẹlẹ́dùmarè, òjíṣẹ́ ńlá. Gbégbé ìgbé sóko, gbogbo yín kẹ́ bá lè yín láyọ̀ lọ́lá oníṣẹ́ ńlá. Orin ni orin o, orin ò mọ nípa mí. Orin o, orin ò mọ nípa mí o. Orin ni orin o, orin ò mọ nípa mí. Orin o, orin ò mọ nípa mí o. Àkọlà ní kẹ́mi yóò kọlà èmi, orin ò mọ nípa mí. Orin o, orin ò mọ nípa mí o. Orin ló pè.